Aláròye máa wí o.
Ọwọ́ tẹ sífù dífẹ́ǹsì tó ń ṣe agbódegbà fáwọn agbébọn. Bí wọ́n bá ń sọ pé ẹrú kan ló ń múni bú igba ẹrú, òṣìṣẹ́ àjọ elétò ààbò civil defence kan torúkọ rẹ̀ ń jẹ́ ACS Maikano Tacha ni. Àìpẹ́ yìí lọ́wọ́ àwọn ọlọ́pàá agbègbè Mada nípínlẹ̀ Zamfara tẹ̀ ẹ́ lásìkò tó fẹ́ kó àwọn ohun ìjà olóró lọ fáwọn agbébọn kan tí wọ́n wà nínú igbó kí wọ́n lè máa rí ohun ìjà lò láti máa fi dàlúrú nígbà gbogbo gẹ́gẹ́ bí ìṣe wọn. Lára àwọn ohun tí wọ́n bá lọ́wọ́ afurasí ọ̀daràn náà ni ìbọn AK-47, ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn àtàwọn ẹrù tó lòdì sófin orílẹ̀-èdè yìí míì. Aláròyé gbọ́ pé ìgbà kejì rèé tí wọ́n máa mú afurasí ọ̀daràn náà fún ìwà tó lòdì sófin tó ń hù yìí. Ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn báyìí ni wọ́n ti kọ́kọ́ ká àwọn ohun ìjà olóró mọ́ ọ lọ́wọ́ lásìkò tó fẹ́ kó o lọ fáwọn agbébọn kan nínú igbó. Èyí tí wọ́n mú un fún yìí ló máa jẹ́ ìgbà kejì tọ́wọ́ máa tẹ̀ ẹ́. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara CP Muhammadu Dalijan tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí lásìkò tó ń ṣàfihàn àwọn afurasí ọ̀daràn gbogbo tọ́wọ́ tẹ̀ ní ìpínlẹ̀ wọn sọ pé ìgbà kejì rèé tọ́wọ́ máa tẹ̀ ẹ́ tó ń kó àwọn ohun ìjà olóró lọ fáwọn agbébọn nínú igbó. Ó ní nígbà tí wọ́n fọwọ́ òfin mú kò rí àlàyé gidi kan ṣe fáwọn ìbéèrè tí wọ́n ń bí, ẹ̀bẹ̀ ló ń bẹ àwọn ọlọ́pàá tí wọ́n mú. Èyí ló mú kí wọ́n fọwọ́ òfin mú un dáadáa kí wọ́n sì jù ú ṣàhámọ́. Àgọ́ ọlọ́pàá náà ló wà tó ti jẹ́wọ́ pé òun máa ń kó àwọn ohun ìjà olóró lọ fáwọn agbébọn nínú igbó ni. Ọ̀gá ọlọ́pàá náà sọ pé òun kò mọ ọgbọ́n tí afurasí ọ̀daràn náà dá nígbà àkọ́kọ́ tí wọ́n fi jù ú sílẹ̀, ṣùgbọ́n lásìkò yìí ó máa kábàámọ̀ ohun tó ṣe ni. Ó fi kún un pé láìpẹ́ yìí làwọn máa fojú àwọn afurasí ọ̀daràn gbogbo tọ́wọ́ tẹ̀ káàkiri ìpínlẹ̀ ọ̀hún bá ilé ẹjọ́ láti kojú òfin lórí ohun gbogbo tí kò dáa tí wọ́n ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.